Small tó wọ́n sì lọ ń deliver àwọn aṣọ fáwọn èèyàn. Wọn sọ pé àwọn bigibigi èèyàn tó lè bring status yẹn, because wọ́n believe pé tí fíìmù ò bá lọ títí, there is something to fall back, another business. Bó dẹ̀ ṣe ń taṣọ, ló ń ta gold, ló ń talẹ̀, ló ń ta oríṣiríṣi nǹkan. Ṣó ti yé? Ìyẹn ló ń pè ní yes, àwọn tí èèyàn lè wo pé yẹ ẹ̀ tí èèyàn lè fojú jọ nìyẹn pé ok, mo fẹ́ copy lágbájá. Èwo ni pé à ń ṣe fíìmù, à ń kọrin, akàn lórúkọ bọ̀, akàn lórúkọ, kò sówó, òṣì ni o. Now, gbogbo àwọn tó ń ṣe fíìmù yẹn àtàwọn tó ń kọrin yẹn, wọn á plan retirement plan wọn. Retirement plan wọn, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Àwa society ni retirement wọn. Bó ṣe ń wọ́n yẹn o is with the society. This with the society làwọn tó ń ṣe fíìmù àtàwọn tó ń kọrin, tó ń pè àwọn celebrity Yorùbá. I'm talking about the Yorùbá celebrity now. Àwa ló fi ṣe retirement pé ẹ tí gbogbo ẹ̀ bá pa fúnká, àwọn ẹni ẹlẹ́nu ló ń rọrin sọ́ni, ọwọ́ ọlọ́wọ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ lòkù ń bà wọ́ kòtò. Àwọn àtàwọn máa bọ́ àwọn rè tí n bá tún rí celeb òfò kan telegraph pro ó ní àǹtí oní podcast, àǹtí oní pro, gbogbo podcast tí máa rí láyé mi títí yín nìkan ní ti donation. Ẹ̀yin lẹ máa mọ àwọn tó mi ò mọ̀ bóyá ẹ̀yin ṣàpàpín ni, kò tiẹ̀ yé mi. Èmi ò mọ̀ bóyá ìṣẹ̀lẹ̀ ń ṣàpàpín, because tí ò bá níbẹ̀, podcast ilẹ̀ máa ti dáwọn ẹni tẹ́bí ń pa kiri. Ẹ kú sọ pé ẹ̀ ń ṣe foundation. Ṣẹlẹ̀ tó ní podcast náà, ó ti mọ̀ pé podcast ò lọ títí. Kí ló ṣe? Ó ṣí ṣọ́ọ̀bù tó ti ń ta dry food. Ó lóun ta gàrí, òun tẹ́dẹ́, òun tata, òun ta gbálùmọ̀, tó ń ship, tó ń cargo. Kí ló dé táwọn advice àwọn colleague wọn bẹ́ẹ̀? Kí ló dé táwọn advice àwọn colleague wọn bẹ́ẹ̀, tó jẹ́ pé ibi tá a dé yìí, any little thing, wọ́n á ti gbé celeb wá, celeb, celeb. Kí nìyẹn bí mi nù o? Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, mo ń bọ̀, mo ń bọ̀. Mo ti dé. Náà ó tọrọ ní ká má sọ o. Kí nìyẹn bí mi nù o? Òun ló dífá fún àwọn Pẹ́là àti Jáfíìsì àtàwọn àǹkó. Gbogbo ẹ̀yin ọmọ yẹn kò lọ títí o. Gbogbo ẹ̀yin ọmọ ten trend lórí TikTok yìí sìn, kò lọ títí o, kò lọ títí. Bó ṣe ń jọyín lọ́wọ́ yìí, tí Pẹ́là mú mọ́tò 50 million àbí 100 million, tó ń forí ẹ̀ gbági gbápẹ̀, tó ń gbá igi, tó ń gbá ọ̀pẹ̀, tó máa mú odindi owó iyebíye, owó ajé, tó wọ pé ó lọ títí, bẹ́ẹ̀ ṣe máa rí nìyẹn, kò lọ títí o. Gbogbo àwọn bàbá wa, daddy mi, bí àkàrẹ̀ pọ̀ wọ́n, grandpa, daddy mi, ọkọ ya àwọn Dangote, wọn ò ṣòwò bẹ́ẹ̀ yẹn o, ní owó wọn sì ṣe bá wọn dalẹ̀ o. Gbogbo àwọn Dangote, Ọ̀tẹ́dọ́lá, Adélékè, wọn ò ṣe owó láti kékeré wọn nígbà tó ọwọ́ wọn jí sówó tó ń rí gbàlò. Wọn ò ṣòwò yamayama o, ló jẹ́ kó ṣìṣe rí maintain dọ́jú alẹ́. Káláwọn náà ti ṣòwò yamayama ni ẹ ní padà máa bá wọn pé Adélékè kan wà, Ọ̀tẹ́dọ́lá kan wà, Dangote wà, bàbá wa Ọkọ́ya kan wà. So ẹ̀yin ọmọ kéékèèké ìsìn, ẹ má believe pé owó tó ń wọlé fún yín lórí TikTok, tó ń wọlé fún yín, tẹ́ ẹ bá fi invest, kó yẹ pé by the time tí social media bá máa fọ́, tówó yẹn ò ní wọlé mọ́ bíi ti tẹ́lẹ̀. Àwọn nǹkan tẹ́ fi invest lé lẹ́ máa bá. Ẹ má ra mọ́tò kẹ́ máa forí ẹ̀ gbági, kẹ́ máa gbápẹ̀. Ìjọ tí igi bá ti dá fún yín lọ́jọ́ iwájú, àárọ̀ yín létí pé ṣé ẹ rántí mọ́tò 100 million tẹ́ forí ẹ̀ gbági gbápẹ̀? Ṣé ẹ rántí? Torí tá bá bá yín sọ́ọ̀sì wá ní wọ́n ń jẹ́ lọ́ọ̀sì. Èmi ò dẹ̀ mẹ́ tọ́lọ́hún ṣe fún ẹni tọ́lọ́hún ò ṣe fún o, àfẹni tó bá ní tòun ò tó o. So ìyá wa Ẹlẹ́yẹlé, ẹ kó gbà wọlé, ẹ má ṣe nǹkan tẹ́ ṣe, ẹ má ṣerú ẹ̀ mọ́ o. Tàbá dẹ̀ tún lẹ́lòmíì tó bá lóun tún fẹ́ wá ṣerú ẹ̀, tá a bá gbá wọn mú, ara ń kan gásà o. Gbogbo ala ní problem. Tí n bá ní kí n gbé problem mi wá, gbogbo ẹ̀yin tẹ́ ń comment, bá ní kí n máa gbé problem yín wá, ọlọ́mọ yẹ kí gbogbo wa ta ẹ̀ sorry, àwọn ló tún fẹ́ máa dáwó fún ara wa. Gbogbo ala ní problem, à ń daṣọ bò ní o. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bó ṣe ń comment, àwọn obìnrin tára ń kan. Ẹlòmíì sọ pé ọkọ òun wà ní prison, òun single mother of three, òun nìkan lòun ṣe wàhálà, òun agbági gbápẹ̀. Ẹlòmíì ṣe errand girl. Ìlú òrọ́gbọ́n ni ò lẹ́ máa ṣe lórí ní adélébọ̀ tó máa lóun ṣe errand girl fáwọn èèyàn kan máa rán òun ṣe torí kóun lè jẹun. Ẹlòmíì lọ́ọ́ ṣalágbàfọ̀, ṣé ìlú rọgbọ nìyẹn? Bọ̀ gbogbo àwọn yẹn, ta ló fẹ́ sunkún tí wọ́n fún? Kò sí o, kò sẹ́ni tó fẹ́ sunkún. Ẹ bá dọ́nà ọjà, Ìyá àgbàlagbà tó ń ṣalábàárù, don't come o, don't come here, close the door. No, I'm using it. Ẹ máa rí àwọn ìyá àgbàlagbà tó lọ ń ṣe alábàárù o. Ṣé o rọgbọ fún wọn? Lẹ máa rí àgbàlagbà tó máa rẹrù fún ọmọ kékeré bíi tiẹ̀. Kò easy, but kò sẹ́ni tó fẹ́ sọ tí wọ́n fún. Gbogbo wa pátápátá là ń go through a lot, gbogbo wa pátá ni. So ẹ̀yin celeb nìkan lẹ̀ kì í go through a lot, torí arí bẹ́ẹ̀ ṣe máa ń ná bèbè ń party, ẹ̀yin celeb. So tá a bá rí celeb tẹ́bí ń pa, ẹ lọ sí celebrity association, ẹ lọ tọrọ owó ń bẹ̀. Ẹ̀yin nìkan náà lẹ̀ ń ná bèbè, ẹ̀yin lẹ̀ ń ra lé 100 trillion, ẹ máa ra mọ́tò 100 billion. Ẹ̀hẹ́n, celeb tó yẹ pé àárín celeb ara yín lẹ ti ń tọrọ owó, kò sẹ́ni tó máa rìn yín tán. But àwa tá a nà bèbè, ẹ̀ tí wàá gbanú wọn kọbọ̀ tó wà kú lọ́wọ́ tá a fẹ́ fi invest, ẹ fi wálẹ̀ o. Ẹ má máa ní irun mi ò móge ni o, n fẹ́ tú. Ẹ fi wálẹ̀ o, ẹ yìn wánú o. Ẹ̀hẹ́n, so ìyá Ẹlẹ́yẹlé, I did not hate you, I love you, but you disappoint us. Tó bá yẹ pé ẹ sick àbẹnu yín wọ́ nínú podcast yẹn, àwa ìgán máa pẹ̀lẹ́ tó máa solicit fún yín. Ọlọ́run má jẹ́ ń dáwó ìbànújẹ́. Gbogbo yẹn ló máa ń gbàdúrà pé Ọlọ́run má jẹ́ ń dáwó ìbànújẹ́ fún wa. But ẹ̀yin celebrity, with pride lẹ́yìn ṣe máa ń gba donation pẹ̀lú pride. Inú yín máa ń dùn ní pé à wípé wọ́n fẹ́ lọ dáwó fún yín. Èmi ò mọ bínú yín ṣe máa ń dùn sí owó kókú lọ kárùn lọ tó máa ń dákún. Inú yín máa ń dùn ní pé à wọ́n ti fàyè yín wá gba donation. Òun lẹ ṣe máa ń tọ́ kámẹ́rà, ẹ máa ń sunkún. "I've been hungry, I cannot feed myself, I am homeless, I don't have a car, I don't." Ẹ jọ, ṣé gbogbo ala níkà? Ṣé mi gan níkà? Ṣé ìyá aláta tó máa jókòó sínú òrùn látàárọ̀ dalẹ́, ṣé ó níkà? Ṣé ìyá alépo, ìyá elépo, ìyá eléwédú tó máa wà nínú òrùn látàárọ̀, àwọn ìyá oníbọ̀ọ̀lì, wọn ò níkà? Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ ro tiwọn fún. So celebrity ẹ̀ ní jókòó sínú òrùn, ẹ máa wà nínú AC 24 hours. Bẹ́ẹ̀ ṣe ń sun hòtẹ́ẹ̀lì 50,000, ẹ̀ ń sun hòtẹ́ẹ̀lì 100,000, lẹ̀ ń gbádùn, lọ́ ń gbé yín tàbàyè, lẹ̀ ń jẹ chicken, lẹ̀ ń jẹ. Àwọn ìyá eléwédú ò jẹ chicken rì. Àwọn ìyá eléwédú wọn ò jẹ chicken rì. Ẹ̀yin celeb tẹ́ ń jẹ chicken, tẹ́ ń jẹ turkey, tẹ́ ń lọ club, tẹ́ ń mọ Hennessy, tẹ́ ń mú brandy, tó bá ti wá sáfẹ́rẹ́ díẹ̀ fún ẹ̀ tí wá wá ẹ̀ ní ebi ń pa. Tí n bá tún gbọ́ pé ebi ń pa yín, ebi nípa mọ́nàmọ́ná o, ebi nípa mọ́nàmọ́ná o. Ẹ wá ní ẹ̀fẹ́ take life yín. Bẹ́ẹ̀ take life yín, ẹ̀yin lẹni life, ẹ̀yin lẹni life o. Ṣé ó ti yé yín? Ẹ̀yin lẹni life ìyẹn ò dẹ̀ ká yé, ṣùgbọ́n ẹ má take life. Tẹ́ bá dẹ̀ wish, ẹ̀yin lẹni life yín. Your life depend on your hand, so you have to decide on your life. But ẹ máa fún wa ní pressure, ẹ má jẹ́ kí gbogbo àlọ́ máa ronú. Àwa náà gbọ́dọ̀ pọnmi lẹ́gbẹ̀ẹ́ ká tọ́jú future wa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Did I speak well? Am I communicating? Am I wọ́n ní ẹnìkan ní mummy mi kò lo mọ́tò. Ah, àwọn mélòó ni ìyá wa lo mọ́tò? Ìyá wa, ìyá tèmi náà ní mọ́tò, ìyá tèmi náà ní mọ́tò. So celebrity tó máa sọ pé káwọn máa ra mọ́tò fóun, mi ti ra mọ́tò fún ìyá mi. Ẹjọ́, ẹ torí Ọlọ́run, ẹ jókòó yín jẹ́. Celeb my foot, nonsense and ingredient. Mi ò tí gbogbo ẹni tẹ́ ní kí n pick yín up, máa pick yín up. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká lọ sí part two. Adẹ ń wò wọ́n ràn alábọ́run dẹ̀ ń dọ̀pà ká tó wí. Celeb eléyà jáde, ohun ètí ìjẹun láti jẹta, eléyà jáde kọ́ ra mọ́tò fóun. Imagine bíi pé ó tọ́jú owó retirement sí wa lọ́wọ́. Ẹ̀yin dẹ̀ lẹ́ máa powó, ẹ máa kọrin, ẹ máa ṣe fíìmù, wọ́n máa wò. Ẹ̀yin lẹ́ máa dé pé ẹ ti ra lé 100 million, ẹ ti ra mọ́tò 50 million. Àwọn èèyàn máa sáré, "God when? God when? God when?" Ẹ̀yin lẹ́ máa lọ different vacation kiri, tẹ máa gbádùn ayé yín. Àwa tá à sí bẹ́ẹ̀ gbà tẹ́ ń jayé ẹ̀ tó máa ní pé ká máa ṣe retirement yín. Ẹ jẹ́ kó rí yín pé o, ẹ jẹ́ kó rí yín pé. Àtà ìyá oníbòkáàsì, tẹ́yìn ò bá ráwọn èèyàn bòkáàsì, ẹ wo, ẹ lọ sọ́dọ̀ àwọn àlùmọ́jìrì ìsábó, ẹ lọ sọ́dọ̀ àwọn àlùmọ́jìrì ìsábó, kakú mọ̀ pé owó owó lẹ wá ń tọrọ. Nonsense and ingredient. Tẹ́ ẹ bá dẹ̀ rí àwọn èèyàn bòkáàsì, ẹ lọ bòkáàsì àwọn òkú, ẹ lọ mọ́ṣúárì, ẹ lọ ṣùwọ̀n wá láwọn òkú. Bòkásì bẹ́gàbẹ́gà, bòkásì donation, bòkásì bẹ́gibẹ́gi. We need you to support her during this difficult time. Support who? Ẹ kọrin sásọ rọ̀ọ̀kì, ẹ kọrin sásọ rọ̀ọ̀kì. Gbogbo apáta ni citizen of Nigeria, gbogbo apáta ni citizen of Nigeria. Ẹ kọrin sásọ rọ̀ọ̀kì. Bí mo ṣe wà, èmi kò tí jẹun láti jẹrin, láti jẹrin mi tí jẹun. Bẹ ṣe ń wò mí, Ọlọ́run ló gbé wa dúró, ṣùgbọ́n ta ló fẹ́ ro tiwa fún?
A wò pé ẹ̀yin ta fẹ́ wá bá kẹ́ ṣàánú wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ta ló fẹ́ ṣàánú ẹ̀yin náà? Gbogbo àrùn ẹrù wa bá Jésù ni. Jésù ni gbogbo wa dìrọ̀ mọ́ báyìí. Jésù lórí igi àgbélébù, kí Jésù fún gbogbo wa lóúnjẹ. Ṣùgbọ́n tá a wá rí èèyàn tí Jésù ti dà lóhùn, tó ti dà wá náà lóhùn, tó wá fẹ́ fi títí ẹ̀ pa wá, a máa dé pé gbẹ́rù ẹ lọ o, gbẹ́rù ẹ lọ o. Tàlélẹ́. Can you teach me this your English, ma? Ẹ mú ìwé kẹ́ máa kọ́lẹ̀. Jésù ni bẹ́ẹ̀ ṣe wà yẹn, Jésù lẹ̀ ń wò, Jésù ni gbogbo wa ń wò bẹ́ẹ̀ ṣe ń wò mí. Oúnjẹ tí máa jẹ, Jésù ló máa gbé wá. Kò dẹ̀ tí gbé wá nìyẹn, mi ò dẹ̀ bínú torí láwọn kan tí Jésù ń dá lóhùn. Nǹkan máa bá tiwa jẹ́ ń bíbá yìí o, ẹ̀ ṣí wálẹ̀ o. Máa tọrọ ẹ̀ tí ì jẹun, ẹ̀ tí ì jẹun, ẹ̀kẹ́ yín dẹ̀ gbọ́n mọ pọ̀n. Ẹni tí ò tí jẹun, ẹ̀kẹ́ ẹ̀ máa ń papò ni. Ẹ lọ gbogbo àwọn tí ebi máa ń pa, ẹ̀kẹ́ wọn máa wúmà yín nìkan mórí tí ò ti jẹun, tẹ́kẹ̀ tẹ́kẹ̀ ẹ̀kẹ́ ẹ̀ gbọ́n mọ pọ̀n báyìí, ìṣèlójú ẹ̀ ń dán. Wọn ò ní pimples ẹyọ kan báyìí. Irú àwa báyìí ló yẹ ká máa sọ pé àìtí jẹun, àìtí jẹun, torí àwa ní pimples. Ẹ̀yin ò ní pimples. Ẹ wojú yín, èbójú yín ló gbọ́mọ pọ̀n yín, ọrùn yín tún wé, ẹ wá ń tọrọ owó lọ́wọ́ àwọn ọlọ́rùn gígùn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kẹ́ni tó ní máa gbà lọ́wọ́ àwa tá à ní. Bùsọ̀lá Ọ̀kẹ́ Ẹlẹ́yẹlé, má jẹ́ ń bá yín jà o, ẹ má jẹ́ ń bá yín jà. Ọmọkùnrin kan comment sórí post tí mo ṣe fún yín. Ọmọkùnrin kan comment sórí post tí mo ṣe fún yín. Ó lé wá ṣọ́ọ̀ṣì àwọn last week, ìpè wọ́n sì fún yín lówó, ipò òun wá wà surprise. Ẹ lọ wo comment yẹn ṣì wà lórí fídíò mi o, comment yẹn wà lórí fídíò mi. Ó lé wá ṣọ́ọ̀ṣì àwọn táwọn pásítọ̀ yín pé wá ṣeré ń bẹ̀, ẹ wá kọrin, àwọn pásítọ̀ àwọn dẹ̀ fún yín lówó, wọ́n ṣe dáadáa fún yín, pé òun wà surprise ìdí tẹ́ fi rọ sunkún pé ebi ń pa yín. Comment yẹn ṣì wà lórí fídíò tàbí lọ gbé wá? Ṣé lọ gbé wá? Wọ́n ní ọrùn tí yín náà wé. Ọrùn mi ò wé o, ìgò Maggi ni o. Ẹ wọ ọrùn obìnrin yẹn, ẹ rí ni ọrùn wọn gbọmọ pọ̀, ó wé débi pé ó tún ṣẹ́kù. Ah ah, bèbí ti ṣẹ́jú o, bèbí ti ṣẹ́jú. Celebrity tó wà mọ̀ pé òun nídìí mọ́tò, kó bọ́ síta, kó lọ ta pure water, kó ta ata, kó tepo, kó kiri gàrí nínú òjò, ní òòrùn, kó ṣe gbogbo ẹ̀. Olè ló bọ́mọ jẹ́. Nice gan sọ. Ẹ wọ àwọn Nice àmì lífìtì, àwọn náà bí ọ̀tọ̀ pọnpin, àwọn náà bí ìdúyìn tí, àwọn náà bí pàpàpàpà. Wọ́n mọ̀ pé orin yẹn lọ títí. Kì í ṣe pé Nice ti kú, wọn kò gbọ́ wọn mọ́ ni. Time orin wọn ti lọ nìyẹn. Ǹjẹ́ rí Nice kò wá tọrọ owó? Ǹjẹ́ rí Nice kò wá tọrọ owó ń bí? Kò wá tọrọ owó náà. Àìmọye olórin obìnrin tí wọn ò gbọ́ wọn mọ́. Time ẹ̀yin olórin, time ní orin yín ò lọ títí. Time ní yín. Tí time yín bá wá, tó bá ti yí kàn yín, invest. Irú ẹ̀yin sì tẹ́ invest mọ́. Ẹ wo, ẹ lọ wá àwọn kan, bóyá ẹ lọ pa àwọn tó máa, àwọn alábàárù, àwọn bàràǹdà, ẹ ra pure water lé wọn lórí kọ́ máa kiri. Tẹ́ bá máa gbé léèyàn 10 lórí, ó kéré jù, ẹ máa rí 20,000 a day lára wọn. 20,000 a day ara investment ìyẹn. Tẹ́yìn ò bá lè kiri, ẹ ti dàgbàjọ tó ń kiri lọ. Mi ò dẹ̀ wish kẹ́ máa kiri ròyìn. Àwọn kan wà tó máa kiri, ẹ gbéṣẹ́ fún wọn, ẹni kọ́ máa kiri lọ. Bó dẹ̀ jẹ́ company of cleaner lẹ máa dálẹ̀, ẹ ra àwọn product tó máa fi máa clean, ẹ háyà àwọn èèyàn kọ́ ló máa clean different company. You have name. Ẹ jẹ́ kó yá àwọn fans pé, ah, mo ti ní company tó ń clean o, ẹ lè modernize ẹ. Ẹ háyà àwọn èèyàn kọ́ lọ bá yín máa clean lọ. Ẹ̀yin lẹ máa gba contract yẹn. But ẹ fẹ́ ṣe yẹn, ẹ kò gbogbo yín kàn máa pàtẹ òbò. Ẹ máa pàtẹ òbò. Ẹ fẹ́ gbé Lẹ́kí, ẹ fẹ́ gbé Lẹ́kí. Olórí kò lọ títí. À, stop calling me. Ẹ má bínú, kò lọ títí. Ṣó ni wọ́n lọ títí? Ṣó ni wọ́n lọ títí ni ló dífá fún Don Jazzy. Èdèdè wíní mi rẹ̀ ọmọ méjì bí ní ṣọ́ọ̀bù àdèmẹ́ẹ̀dì ṣọ́ọ̀bù dẹ́kọ́ àdèdè ní beautiful àdèdè ní ṣọ́ọ̀bù tí labàtú làlàlà sọ̀tí labàtú àdèdè dídú àdóbi àdódìdú dòdú àdóbi dídú àgbàwo àdóbi. Don Jazzy ti mọ̀ pé orin yẹn ò lè lọ fà. Kí ló ṣe? Ó bẹ̀rẹ̀ sí ní àyà àwọn èèyàn, like ó ń sign àwọn èèyàn, because wọ́n mọ̀ pé ẹ imagine ká ní Don Jazzy ò àyà àwọn èèyàn kan máa sign àwọn èèyàn, wọn ò ní gbọ́ ohun Don Jazzy mọ́. Ọlámídé Bàdó náà, ó mọ̀ pé kò lọ títí, ó háyà àwọn èèyàn. Ṣé ó ti yé yín? Kiss Daniel, ẹ̀kan lọ́dún nìyẹn ń bọ́ ta. Portable olórin pàjáwìrì, ìyẹn olórin fracas nìyẹn, composer olórin fracas. Nígbà tí ẹ̀ ti release Òkòtùwà ọmọwé ètò ìlú àwọn oṣù tó rí pé ó ti trend, ó ti mọ̀ pé òun ò ní rí mímọ́ tóun máa release. Ó yà ibi wọ́n ti rí pé wọ́n ń jà báyìí, àyà lọ mú orin jáde ńbẹ̀, àyà sáré fi opportunity yẹn ta orin yẹn. Portable ìdí ẹ̀ bá ti pọ́n sí dájà lẹ́ẹ̀bí kan báyìí, àyà sáré mú orin jáde ńbẹ̀. Bí òun ṣe ń ta olórin fracas lòun tiẹ̀. So ìyá Ẹlẹ́yẹlé.
Sí ìtẹ́ ti kọ ẹyẹlé tẹ́yẹlé tẹ̀ ti sá lọ. Ẹ wọ, ẹ lọ kó àwọn àdàbàjọ́. Tẹ́ẹ̀bà dẹ̀ ládàbà àkójọ, ẹ lọ kó àwọn àparò, ẹ kó wọn sórí TikTok pé ẹ yí àparò, ẹ change orin yín. Tó ẹ pé orin lẹ ṣìwíṣì kan, ẹ wò, ẹ change orin. Tẹ́ẹ̀bà dẹ̀ lè change, ẹ pé ẹ kọrin Jésù kò tà, torí ẹ ti kọ́kọ́ kọrin Jésù tí ò bá tà. Ẹ wò, ẹ kọ kó àtòbò, òkú àtòbò ló tà ó láyé fẹ́ gbọ́, ìyẹn náà lọ títí. Òkú àtòbò, ẹ ṣáà máa kọ pé okòlókó o, ẹpọ̀n lẹ́pọ̀n o, òbòlóbò. Ẹ wò, ẹ máa boost page yìí, wà monetize fúngbà díẹ̀ ní. Ẹ mọ̀ pé fúngbà díẹ̀ ni. Ẹ wo woman ìṣe Janet tó máa kọ ó kó mi yọ òbò mi làṣírí ibi ọmú mi rèrè o bàbá lóye. Ìgbà tí yẹn náà bẹ̀rẹ̀ òkú àtòbò, ó gbérí. Ìgbà tó yá, ó jókòó jẹ́. Ṣótiyé, ó jókòó jẹ́. So tí ẹlẹ́yẹlé bá rí i pé ẹyẹlé ti sá lọ, ẹyẹlé tí wọn ò borílé jẹ kó borílé wọn wá dọjọ́ ebi, ẹyẹlé tí wọ́n yẹrí kọ́ lọ kó àwọn àparò. Ẹ kó àwọn àparò, ẹ wọṣọ pípọ́n sí wọn lọ́rùn, aṣọ àparò máa ń pọ́n ni. Ṣé ti eyín tó lè yẹ pé lékeléke lẹ fẹ́ kó, lékeléke bá mi léke o, ẹyẹ àdàbà bá mi léke léke, ẹ kó wọn, ẹ máa kọrin lékeléke yín. Janet sì wọn ò gbọ́ mọ́. Ìgbà tí ọmọ ìbẹ̀rẹ̀ Mandikisi, tí Mandikisi bẹ̀rẹ̀ ń bí, ó lóun president olóṣó, òbò òun ṣe bìbìbì, òbò òun ṣe gbìngbìm, òbò òun ṣe wìyàwìyà, òbò òun ṣe wàdùwàdù, tí àwọn ayé ń gbé Mandikisi kiri. Ah, president olóṣó tó ń trend, tó ń trend. Ìgbà tó rí pé ayé ò gbọ́ okó àtòbò mọ́, ó yà bẹ̀rẹ̀ sí ní sọ pé òun ta ìgbín, ìgbín tí òkan nírun ni, ṣùgbọ́n yí láta. Mandikisi rí pé okó àtòbò, ó yà ń tàgbín. Ìgbín ni Mandikisi ń tà, ṣùgbọ́n kì í ṣe ìgbín onírun. Ó dẹ̀ survive. Kírú Mandikisi á máa wá sí pé wọn kò mọ́ sókó àtòbò, kò tà mọ́ o. No, ẹlẹ́yẹlé ẹlẹ́yẹ àdàbà. Ìgbà tẹ́kọ̀ ẹyẹlé ẹlẹ́yẹ ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbà láyé Elédùmarè, ẹjọ́ kọ́ ni o. Àdẹ̀tí rẹ̀ àwọn kan wá tọrọ owó, àti rẹ̀ àwọn kan wá tọrọ owó. So yẹ ẹlẹ́yẹlé, ẹ lọ wá àwọn ẹyẹlé yín tó ti sápa, bóyá ẹ ti ṣàwọn ẹyẹlé gan lóye dá, torí ẹyẹlé ò kì í bọ́jọ́ onílé jẹ kó dọjọ́ ikú kó yẹrí. Ẹyẹlé tí yín gan ò tí ì rí ikú, ebi ló sì rí tó dẹ̀ jápa. Ẹ lọ káwọn ẹyẹlé yín.